Ààrẹ Tinubu ló ti ṣe ìdárò ikú gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu. Agbẹjọ́rò àgbà kan ti pè fún ìdájọ́ ikú fún ẹni bá kó owó ìlú jẹ. Alákòóso Oyètọ́lá ṣe ìlérí àtúnṣe lẹ́ka ojú ọ̀nà sí pápákọ̀ akẹ́rùsí etí omi. Aṣòfin àná Shehu Sani ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé igi dínà àbẹ̀wò àwọn gómìnà. Ẹ̀ṣọ́ ojú pópó LASTMA dóòlà ẹ̀mí arábìnrin kan àti ọmọ rẹ̀ lọ́wọ́ ikú nípínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ gíga ló ti fi ọjọ́ òní kọtí ikún sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ lórí ààrẹ àná Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan mú ipò kejì lórí tábìlì ìgbéléwọ̀n àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ òní ṣe ìdárò gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú, ẹni tó jáde láyé lówùúrọ̀ òní, ẹni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ajìjàgbara tí kì í bẹ̀rù, ọmọ ìyá àti olùfi ọkàn tán lágbo òṣèlú. Ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí ló fi ojú léde nínú àtẹ̀jáde tó wá láti iléeṣẹ́ ààrẹ pé gómìnà Olúwarótìmí Akérédolú ló jẹ́ ẹni akíkanjú àti olóye púpọ̀ lásìkò tó sì wà lókè erùpẹ̀. Bákan náà ló ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo fún ọdún 6 sẹ́yìn kí ọlọ́jọ́ tó dé, ẹni tó sin àwọn ará ìpínlẹ̀ Ondo pẹ̀lú inú kan àti ìfaraẹnijìn gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ lónìí ọjọ́rú. Ṣáájú ni alábòójútó fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye arábìnrin Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú kéde ikú gómìnà Olúwarótìmí Akérédolú lẹ́ni ọdún 77 nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023. Olóyè Malcolm Omirhobo, ẹni tó jẹ́ ajìjàgbara àti ẹni tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ló ti pè fún ìdájọ́ ikú fún ẹni bá kó owó ìlú jẹ lọ́nà àìtọ́. Ìgbésẹ̀ tó pè fún níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé ní ọjọ́ Àìkú Sunday, ó ní òun fa ọ̀rọ̀ yìí sókè láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pa ìgbésẹ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bákan náà òun faramọ́ ìgbésẹ̀ ìdájọ́ náà pé kí wọ́n so àwọn aráabí yìí mọ́ àgbá, kí wọ́n sì yìnbọn pa wọ́n, àti pé àwọn aráabí yìí ni wọn kò yẹ lẹ́ni tí ń bá wa gbé láwùjọ. Agbẹjọ́rò Malcolm ni ó sọ di mímọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń ṣe bẹ́ẹ̀ ní irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ló ti ń wáyé látàrí pé owó tó tọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn èèyàn kan kó sí àpò kan náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni owó tó yẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè ṣe máa wà lápò ẹnìkan lórúkọ ìwà àjẹbánu? Ó sọ ọ̀rọ̀ eléyìí níbàámu iṣẹ́ ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ìgbìmọ̀ ìṣàkóso àná ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN. Lákòótán ló ní ìdájọ́ ikú ló yẹ fún ẹni tí igbá ìwà àjẹbánu bá símọ́ lórí lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò Malcolm ló gbajúmọ̀ nígbà tó wọ aṣọ oníṣègùn ìbílẹ̀ lọ sí ilé ẹjọ́ gíga lásìkò ìgbẹ́jọ́ kan tó wáyé ṣáájú lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ Àlùmọ́ọ́nì orí omi àti inú omi àti ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ajé ìgbàlódé, Adégbóyèga Oyètọ́lá ló ti ṣe ìlérí láti ṣe ìpalẹ̀mọ́ àwọn awakọ̀ akẹ́rù tí wọn kò ní ìwé àṣẹ àti tí wọ́n ṣe iṣẹ́ wọn lọ́nà àìtọ́, àwọn ìdádúró àwọn ọkọ̀ lọ́nà àìtọ́ tí kò bá òfin mu àti àwọn pápákọ̀ akẹ́rùsí ní àwọn agbègbè tí etí omi ọ̀sà. Ó ní láàrin ọ̀sẹ̀ kan ni òun yóò mú àṣeyọrí bá ìgbésẹ̀ náà. Alákòóso Oyètọ́lá ló di ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lórí àwọn ohun tí òun mẹ́nubà ṣáájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó ń wáyé lójú ọ̀nà pápákọ̀ akẹ́rùsí etí omi, gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe sọ níbi ìpàdé kan tó wáyé ní ìlú olúìyá iléeṣẹ́ NPA tó wà ní ìlú Èkó. Níbẹ̀ ni Oyètọ́lá ti fi dá àwọn alẹ́nulọ́rọ̀ níbi ìpàdé náà lójú pé àwọn yóò máa wá ojútùú sí ìṣòro náà láàrin ọ̀sẹ̀ kan, àti wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò máa rí sí ìgbésẹ̀ náà lẹ́ẹ̀kan sí. Alákòóso Oyètọ́lá ní ojútùú yóò dé bá ìgbésẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin àná lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹni tó jà fún ọmọ ènìyàn, Aṣòfin Shehu Sani ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé igi dínà àwọn gómìnà ìpínlẹ̀ 36 lórílẹ̀‐èdè Nàìjíríà láti má rìnrìn àjò lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá àbí sí Èkó mọ́ lórúkọ pé àwọn fẹ́ lọ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Aṣòfin Sani ló sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn tí ẹgbẹ́ àwọn gómìnà ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìgbé rẹ̀ ní ìlú Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Ó sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ náà ló ti ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìjọba ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé lára àwọn gómìnà wọ̀nyí láti rí gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang, ẹni tí wọ́n pa àwọn ènìyàn 250 ní ìpínlẹ̀ rẹ̀ lọ́jọ́ ọdún Kérésìmesì. Lákòótán, Aṣòfin Sani rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fi àyè gba irúfẹ́ ìgbésẹ̀ àbẹ̀wò náà mọ́ láti ọ̀dọ̀ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà níwòye àwọn owó rọ̀gbùrọ̀gbù tí wọ́n ná lórí ìrìn àjò náà lórílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin kan àti ọmọ rẹ̀ ẹni ọdún 9 ní àjọ ẹ̀ṣọ́ ojú pópó LASTMA nípínlẹ̀ Èkó ti dóòlà ẹ̀mí wọn lábẹ́ ọkọ̀ akẹ́rù lónìí lójú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta ní agbègbè Ìyànà Ìpájà, ìpínlẹ̀ Èkó. Ìrìn àjò sọ di mímọ̀ pé ọkọ̀ akẹ́rù náà èyí tí ń kó iyẹ̀pẹ̀ náà ló sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù látàrí ìwàkuwà awakọ̀ náà, èyí tó fi ṣe ìpalára fún arábìnrin náà àti ọmọ rẹ̀ ẹni ọdún 9. Bákan náà, òṣìṣẹ́ LASTMA láti Zone 16 Salau Hakeem ló ṣe okùnfà ìgbésẹ̀ ìdóòlà ẹ̀mí náà pẹ̀lú ọkọ̀ pàjáwìrì ambulance ti ẹ̀ka ètò ìlera ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n fi gbé wọn lọ sí ilé ìwòsàn ìjọba fún ìtọ́jú lójú ẹsẹ̀, tó fi mọ́ awakọ̀ náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ọ̀gá àgbà àjọ LASTMA ti ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Bákàrè ló ti wá sọ di mímọ̀ nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn awakọ̀ láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó, láti máa dẹ́kun àwọn ìwà ìjàmbá ọkọ̀ lójú pópó lóòrèkóòrè. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Michigan ló ti fi ọjọ́rú òní kọtí kún sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ ẹgbẹ́ olùdìbò látàrí bí wọ́n ṣe gbé igi dínà ààrẹ Donald Trump láti má díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lábẹ́ ìwé òfin orílẹ̀‐èdè náà. Ṣáájú ní ilé ẹjọ́ gíga náà ti ṣe ìdájọ́ láti fi ààyè gba Donald Trump láti díje dupò níbàámu ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́sẹ̀ tó kọjá láti gbé igi dínà ààrẹ Trump láti má bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ètò ìdìbò náà tí yóò máa wáyé láìpẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn adájọ́ méje ni wọ́n jókòó ti ẹjọ́ náà láti ṣe àgbéyẹ̀wò ìwé ẹ̀bẹ̀ tí wọ́n rí gbà láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ olùdìbò náà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbé ọ̀rọ̀ náà yẹ̀wò lọ́jọ́ iwájú, ṣùgbọ́n ibi tí àwọn dé dúró báyìí òun ni pé ìdájọ́ náà ló sì wà síbẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá.
Eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amúsàn ló ti mú ipò kejì lórí tábìlì ìgbéléwọ̀n àwọn eléré sísá oní 100 fún ti ọdún 2023 ní orílẹ̀-èdè àgbáyé, gẹ́gẹ́ bí àjọ WA tí wọ́n ń ṣe àmójútó àwọn eléré ìdárayá lágbàáyé ṣe ti gbé jáde láìpẹ́. Tóbi Amúsàn ló ní àmì 1400 sókè láti wà ní ipò kejì lẹ́yìn eléré sísá Jasmine Camacho, ẹni tó wà ní ipò kíní pẹ̀lú àmì 1450. Tóbi Amúsàn ló fi ojú winá kọjá nínú ọdún yìí níbi tí àjọ AIU ti fi ẹ̀sùn kàn án pé ó kọ̀ láti yọjú síbi àyẹ̀wò egbògi olóró. Tóbi Amúsàn ló fi ìtàn balẹ̀ nínú ọdún 2023 gẹ́gẹ́ bí eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa gba ife ẹ̀yẹ Diamond League léra. Bákan náà ni yóò máa tẹ̀síwájú níbi tí ó roko tì sí níbi ìdíje Diamond League ní oṣù kínní ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè China. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu ló ti ṣe ìdárò ikú gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu. Agbẹjọ́rò àgbà kan ti pè fún ìdájọ́ ikú fún ẹni bá kó owó ìlú jẹ. Alákòóso Oyètọ́lá ṣe ìlérí àtúnṣe lẹ́ka ojú ọ̀nà sí pápákọ̀ akérò sí etí omi. Aṣòfin àná Shehu Sani ló ti rọ ààrẹ Tinubu láti gbé igi dínà àbẹ̀wò àwọn gómìnà. Ẹ̀ṣọ́ ojú pópó LASTMA dóòlà ẹ̀mí arábìnrin kan àti ọmọ rẹ̀ lọ́wọ́ ikú ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga ló ti fi ọjọ́ òní kọtí ikún sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ lórí ààrẹ àná Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amúsàn mú ipò kejì lórí tábìlì ìgbéléwọ̀n àwọn akẹgbẹ́ rẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà ló ti dé sí ti ìgbọ̀nyín. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun.